Máa join agitation, ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀ tán, tó bá ṣẹlẹ̀ tán, la máa mọ̀ wípé ha, àṣòótọ́ ni. Ìwọ tó ń rò pọ́rọ́ là ń pa, má jẹ́ kí n tẹ̀ ẹ́. Ní year 2011 tí Jonathan tó jẹ́ president ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní ìsìtẹ́ lè rántí, ẹ̀ rántí wípé immediately tí wọ́n pronounce pé Jonathan win election, àwọn ọmọ Yorùbá tó wà ní north, àwọn oníkọ̀pà tó bá fọ́ ọlọ́dọ̀ díẹ̀ ni àwọn ọlọ́dà ló pa. Wọ́n lọ fún ọlọ́dà mọ́ polling booths. Báwo ni ọmọ Yorùbá kan wá dìde lẹ́nìí tó máa lóun fẹ́ win election ní north? Àti ní president náà wípé wọn ò lè gbà. So adé sọ pé ẹ jẹ́ ká kóra wa jọ. Kí la tún fẹ́? Àwọn gbogbo owó tó fi àfọwọ́ ìfìyà jẹ wá, àwa la ní, àwa la ní gold tí wọ́n wà, àwa la ní epo, àwa la ní bitumen, gbogbo nǹkan tá a ní. Adé ní pé tí àbá gba agbára yìí, wọn ò lè jẹ́ ká control destiny wa. Agbára tó wà lókè ló fi control destiny wa.
Ẹ má bínú o, bàbá wa. Àwọn kan máa ń sọ wípé bóyá tá a bá tiẹ̀ pé ebi máa pa wá, yóò tọ́ ni.
Níbo? Ẹ jẹ́ kí n sọ fún yín. Mo bẹ̀rẹ̀ career mi ní journalism ní Punch 1982. So I witnessed the Shagari regime. I was very young, but I witnessed Shagari regime. Ṣe rí, between 1979 and 83 ní àwọn Òkè Ọ̀yá gba ògo agriculture lọ́wọ́ Yorùbá. Kí ni wọ́n ṣe? Gbogbo yín lẹ ti gbọ́ the so called fertilizer scandal. Bóyá ti gbọ́ rí fertilizer scandal. Ṣe rí, as at that period of time, I remember about $39 billion ní àwọn náà ti ya mark fún irrigation north. Àtìgbà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe irrigation ní north, tó lọ kó àwọn Israelis wọlé tó máa ṣe irrigation. Result ẹ̀ wá ní lónìí, ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá,